Olókun gbọ̀rọ̀ dọwọ́ rẹ. Òní la dá Ifá nítorí èèyàn wa, aláàánú ìlú, aláàánú mẹ̀kúnnù, aláàánú opó, aláàánú ògo wẹrẹ, aláàánú àgbàlagbà, Oríyọmí Hamzat. A dá Ifá ọ̀hún, àjàgà tó wà bò ní ó sì bọ́. Àwọn èèyàn wa ń jáde, àwọn abiyamọ ń jáde lánàá, wọ́n ń sunkún. Ẹ bá wa fílẹ̀ ń bẹ láhàámọ́ àwọn agbófinró látòrí n tó ṣẹlẹ̀ láàrin àwọn àti olórí Naomi, láti jẹ́ pé wọ́n fẹ́ dun ọmọ nìyàn nínú, àwọn ògo wẹrẹ kán dùn wọ́n nínú. Àwọn ọmọ kú rẹpẹtẹ. Olódùmarè pẹ̀tù sí àwọn tí wọ́n fojú sunkún ọmọ nínú. Ògo ìràwọ̀ ńlá tí ó ṣẹlẹ̀ sí wọn tí wọ́n ó fi dunnú, Ọlọ́run bá wa ṣe fún wọn. Wọ́n bá wa yọ Oríyọmí nínú àjàgà ẹyọ Queen Naomi náà. Tá a bá dáfá, a ní mọ ohun ẹbọ. Tá a bá dáfá, a ní mọ ohun ètùtù. A wá dá Ifá ìwọ́fá kí lórí olórí kú onílàtọwọ́ ayébìnrin. Òní kí ló bẹ́ẹ̀, òní ká bòsà ńlá ò lẹ́bọ, òní ká rúbọ. Kí lẹ́bọ? Òní ká tọ́jú àpò, ká tọ́jú òbídìí ẹ̀, ká tọ́jú gbogbo tinú ẹran, ká tọ́jú ẹ̀kọ́ epo, ká máa fìgbín bọ́ọ̀sà ńlá, gbogbo ẹ̀ láṣẹ. Olódùmarè gbé Oríyọmí lékè ọ̀tá, gbé Queen Naomi lékè ọ̀tá, gbogbo àwọn olólùfẹ́ wọn tí ń bẹ ńlẹ̀ àti tí ń bẹ lókè òkun, gbé wọn lékè ọ̀tá. Àwọn babaláwo, ọ̀nà tá a gbà bólódùmarè sọ̀rọ̀ rèé. Olódùmarè fi Oríyọmí lékè àjùní lọ, fi Òkìkí ọmọ Amúsà lékè àjùní lọ. Babaláwo ló bá jẹ́lé nìní ẹ̀ bá wa ṣẹ́gun, wòlíì ní bá jẹ́lé nìní ẹ̀ bá ṣẹ́gun, àáfàá ló bá jẹ́lé nìní ẹ̀ bá ṣẹ́gun. Onínúure lóríyọmí Hamzat, mùsùlùmí ní lóòótọ́, ṣùgbọ́n béèyàn bá ń bẹ láyé tí ń ṣe iṣẹ́ ribiribi tẹ́lódùmarè gbé fún un tí sì ń jẹ́ láì bójú ẹ̀yìn, oore ló ṣe tó fi wọ àtìmọ́lé yìí. Lágbára lọ́wọ́ fámájì owó ẹ̀wọ̀n àtìrandíran rẹ̀ kò mọ́ wẹ̀wọ̀n. Mọ́jọ́ Oríyọmí ó rí wàhálà, mọ́jọ́ Oríyọmí ó rí dààmú. Bí mo ṣe wá fẹ́, báwa ó ṣe fẹ́, báwa náà ṣe fẹ́ kó rí fóríyọmí jó rí bẹ́ẹ̀ fáwa náà. Mọ́jà àtúgun wọnú ogun, mọ́jà àtúndè wọnú òde, ìdààmú kó mọ́ bá wa. Bá díẹ̀ bá gbẹ́kẹ́kẹ́, àṣírí tí ó bá fọṣẹ̀ balẹ̀ àrí tí ń wá bá sọkún yẹ. Olódùmarè adigbagba wòwòbó ẹ bá borí Yọmí láti rí tí ò ní lè tú. Àgídìgbò FM nìbàdàn kò gbọdọ̀ tú. Ó mú ìbẹ̀rù bá ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣe bí babaláwo ni, wòlíì ni, àáfàá ni, màgbọ́ à ẹ lọ gbẹnu sí máìkì. Ẹni bá ń ṣe rere ẹ̀rù ò ní bà á. Olódùmarè má dẹ́rù borí Yọmí Hamzat, má jẹ́ Àgídìgbò ó tú, àti tẹlifíṣàn rẹ̀ àti rédíò rẹ̀ má jẹ́ ó dahoro. Gbogbo àwọn kíríù rẹ̀ tí wọ́n finú kan bá rìn jẹ́ ó dáa fún wọn. Gbogbo àwọn tó bá jẹ́ pé wọ́n ń jẹ lábẹ́ Oríyọmí tí wọ́n ń wá ìṣubú rẹ̀, Olódùmarè bá wa tú wọn láṣìírí, bá wa sọ wọ́n dẹni yẹ̀yẹ́, bá wa sọ gbaṣọ lára wọn. Ọ̀dẹ́gbọ́lá ìbà rẹ o, Àràbà àgbáyé ìbà rẹ o, Ifáyẹmí Àyìndé Ẹlẹ́bùìbọn ìbà rẹ lónìí, bàbá wa Ifáṣayọ̀ Àlàbí ìbà yín lónìí o, Awódélé ìbà yín lónìí, Fájìmí ìbà rẹ, Dáìró ìbà rẹ, Ọláfá Ifábùnmi ọmọọlá ọmọ ìbà rẹ lónìí. Ẹ̀yin lẹ kọ́ mi nídọ̀ ọwọ́ tẹ́ ẹ kọ́ mi ló ń jalè. Olódùmarè wọlá inú tí mo fi ṣe èyí, Olódùmarè dákúndábọ̀ má jẹ́ mi náà rógun o, ogun ayé má jẹ́ ó gbé mi lọ, àti tí ó gbé a lọ àti tí ó fì wá má jẹ́ kankan wáyé o, wá ṣàánú. Oríyọmí Hamzat àti Queen Naomi bá wa yọ wọn. Ọ̀nà táwa mọ̀ tá a fi ṣètùtù rèé, Olódùmarè bá wa ṣẹ́gun. Oríyọmí Òkìkí ọmọ Amúsà bá ń gbé lékè ọ̀tá. Oníkálukú ń ṣèwúre. Ọ̀nà táwa mọ̀ tá a fi ṣẹ́gun tó bá lè rèé. Ọ̀rúnmìlà òní ká pè ẹ̀là ọmọ òyìgí òní gbogbo tá a bá wí òní yóò sì wọlé àṣẹ. Gbogbo àwọn awo tí wọ́n bẹ ń bí lónìí, Olódùmarè má jẹ́ kí ìbànújẹ́ ó kàn wọ́n. Gbogbo ohun tí máa ń ṣẹlẹ̀ sí yẹn pé kò wá tán ibo nímọ̀ ló pera ẹ̀, má jẹ́ ó ṣẹlẹ̀. Oríyọmí ń ṣiṣẹ́ ribiribi nípínlẹ̀ Ọ̀yọ́, ń ṣiṣẹ́ ribiribi nílẹ̀ Ìbàdàn. Àwọn babaláwo, àwọn oníṣẹ̀ṣe, a sì ń gbà fún Olódùmarè bá tó nílé ayé, àìgbà fún wọn má jẹ́ ó ṣẹlẹ̀. Wá jẹ́ kó mọ́ jára wájú. Ọ̀sá èṣù ládá, ọ̀sá lọ́tún, ògbè lósì, ẹlẹ́rìí kò ní látọwọ́ ayébìnrin. Nígbà tọ́rọ̀ ó ṣẹlẹ̀, àwọn obìnrin náà lọ́mọ wọn kú, àwọn obìnrin náà ló pọ̀ tán lọ ọbẹ̀. Olódùmarè jí ó rí ọ̀nà ayé, jí ó rí ọ̀nà ọkùnrin, ẹ jí ó rí ọ̀nà obìnrin, ẹ jí ó rí ọ̀nà ọmọdé, ẹ jí ó rí ọ̀nà àgbà. Èmi ọmọ Fájìmí tí mo ṣe yìí náà, Olódùmarè bá tó nílé ayé, má jẹ́ ń wọnú ogun láéláé. Ọ̀tún àwa àbàdí wá fún wọn lóde àbá, òsì àwa àbọ̀sẹ̀ wá fún wọn lóde àbọ̀sẹ̀.
Àtọ̀tún àtòsì wọn ìṣẹ́gbà ìmọ̀dá bí wàá bá ìwé ilé tí ọmọkùnrin dé pinnu ìrà ayé adéwúre mo lódìdé pinnu, èmi náà lódìdé pinnu nbàdégún dèpè láwo lórí kò lè jà.
Àṣẹwélé òde ọmọ ládèpẹ̀nù.
Ègún wọn ò lè mú mi, ègún náà yìí má sọ ègún tọ ìmúlẹ̀, ègún ara ọ̀run ìmára ayé, kí ni ó pelépe fún mi?
Sáwéré pèpè ifá yóò pélé pè fáwo.
Ègún bàbá, èpè kọ̀kọ̀ tí ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà tán lè sẹ́ lórí Oríyọmí Hamzat, òkìkí bá ń ṣẹ́gun ẹ̀.
Àṣẹ.
Àtẹ̀pá wòrì babaláwo erin díwá fẹ́rin erin máa bí ẹ lérí erin lòdì àlọ́ àtàgbà àtìjòkùn tó ní kéde mẹ́tàlá tó ń tẹrin ní lọ erin nígbà wo ló gòkè erin lárérin erin nígbà wo ló gòkè erin tó gbérí ẹfìdí tẹkú, ẹfìdí tẹ àrùn, ẹfìdí tẹ òfò, ẹfìdí tẹjọ́ tí ń bẹ níwájú rẹ̀ gbogbo.
Àṣẹ.
Ìṣe aláwo bẹ́ẹ̀ ní òjò tẹnikẹ́ni wàṣẹ aláwo òjò tèèyàn kéèyàn tó pàgbọ́n ní ẹ̀lú jù ó kárí ìmọ̀dẹ́gbẹ́ ẹgbẹ́ fún Ọ̀rúnmìlà tó tẹ̀jẹ̀ pé ń fá àjàgbé nínú gbòòdù òkú òkú ògbérí gbòòdù kó sì dín ọ̀gbẹ̀rì oníwọ̀ gbòòdù olókùú ọlọ́gbọ̀wọ́ òkú òun ó bá rí bẹ́ẹ̀ yóò dìde ní ewé bẹ̀rẹ̀ ní dìde.
Ọ̀fẹ̀rẹ̀ ti gẹ́gẹ́ ajagbéǹde, ọ̀fẹ̀rẹ̀ ti gẹ́gẹ́.
Àdìrí òkú bẹ̀rẹ̀ ní dìde.
Ọ̀fẹ̀rẹ̀ ti gẹ́gẹ́ ajagbéǹde, ọ̀fẹ̀rẹ̀ ti gẹ́gẹ́.
Àpárọ̀ ẹ̀lẹ́ mẹ́rin sáré kágo.
Ọ̀fẹ̀rẹ̀ ti gẹ́gẹ́ ajagbéǹde, ọ̀fẹ̀rẹ̀ ti gẹ́gẹ́.
Ó dìde.
Ẹ̀rù mọ̀gàlè kó dìde.
Gbogbo ẹjọ́ tí ń bẹ níwájú Oríyọmí àti Queen Naomi àti ọ̀gá iléeṣẹ́ principal tí mẹ́mẹ́ ẹ dìde. Ọ̀rúnmìlà Àjànà Olódùmarè bá tó nílé, ẹ bá wọn fìdí tẹ̀, ẹ bá wọn fìdí tẹ̀, ẹ bá wọn fìdí tẹ̀. Olódùmarè bá tó nílé ayé, má jẹ́ kó Oríyọmí ó jẹ̀bi, má jẹ́ kí Naomi ó jẹ̀bi, má jẹ́ kí gbogbo àwọn tó kù ńbẹ̀ náà tọ́rọ̀ lè kàn, má jẹ́ wọn ó jẹ̀bi. Kẹ́ ẹ bá ní ṣe kẹ́ ẹ jí ó fín, kẹ́ ẹ jí ó dà, ẹjọ́ sẹ́ni tó lóore àgbàrá ńlá níyàbẹ̀ ìsípòrò kòdà fún àdìsó ti ṣe Elédùmarè gbogbo àlàòrò gbogbo sọpẹ́.
Ẹ bá já màríbà tó so gbogbo.
Ìbàlọ́wọ́ akọ́dá ayé, ìbàlọ́wọ́ àṣẹ̀dá ọ̀run, ìbàlọ́wọ́ àràbà àgbáyé lónìí, Ọdẹ́gbọ́lá Àlàó ìbà rẹ̀, Ifáyẹmí Àyìndé ìbà rẹ̀, Ifáṣayọ̀ Àlàbí ìbà rẹ̀, Olódùmarè ìbà rẹ̀ lónìí, Ọláfá Ọmọláwà ìbà rẹ̀ lónìí, Àwọdélé Ẹ̀dú ìbà yín lónìí o, Olódùmarè bàbá mi ìbà, Fágbèmí Fájèmí ìbà, Dáìrú ìbà, Àjùn ìbà yín lónìí, akọ́mọnífọ̀ ọwọ́ àfòǹtí alẹ̀ hàn ní ọwọ́ máa kékeré mo fi ṣe bá ń fi tàgbàgbà gbogbo ogun tó lè wà ń bẹ̀ ẹ̀jẹ̀ ọ borí ẹ̀. Olódùmarè ẹ wá rọ gbogbo àwọn abiyamọ tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí, ẹ rọ̀ wọ́n lójú, ẹ má jẹ́ ó kù lẹ́yìn mọ́, ẹ má jẹ́ bí ó ṣe wọ́n. Gbogbo ọ̀tá tó wá léwu òun ó fi Oríyọmí ṣe sábàbí aburú, Olódùmarè ibi kó máa bá wọn. Babaláwo ló ń tọ̀, wòlíì ni, oṣó ni, àjẹ́ ni, kíbi wọn bá wọn. Wọ́n wọ ẹ̀gà àdúrà fún wọn níjẹ̀bú mọ̀ rí ogbó nǹkan nídà mọ́sọ̀bì kó yẹ bẹ́bẹ́ lórí ogun. Ibi àti ń
gbọ́ta lárẹ̀ àti gbọ́ta rẹ̀ ni.
Àwọn aláwọ̀ ẹjẹ́ àmọ́tara wá sí. Ẹ má jẹ́ ara kò bá, ẹ má jẹ́ ara dàbá, ẹni bí ó kàn tí ó kàn má jẹ́ ó kàn. Kẹ́ ẹ bá ní ṣe kẹ́ ẹ jó fín, kẹ́ ẹ jó dẹ, jó sẹ́sì tó lóore ọ̀sẹ́ yóò ìwọ ni mò ń dá, ìwọ ni mò ń tù, ìwọ ni mò ń kówó oníkọ lé lọ́wọ́. Ifá bíbọ ojoojúmọ́ ní mú aṣọ babaláwo gbórúnkún, ìdọ̀bálẹ̀ ní sẹ́yìn àgbàkùkọ́ adúbà ìbínú mi ṣe rí inú ọmọ nìkejì ìbáríbẹ̀ ìbáríbẹ̀ inú ìbádùn adúbá fún onínúure táyé fi mọ̀ràn ká lọ. Ọ̀rúnmìlà Àjànà ẹ̀dàkùn dábọ̀ ọba tó nílé ayé aṣẹ̀dá ọ̀run onínúure ní Oríyọmí Hamzat. Gbogbo ọ̀tá tí ó lè mọ̀ wà lábẹ́ kó ṣubú tó nìkan ni àjẹpọ̀ nìkan ni òkìkí wo ni tiẹ̀, Olódùmarè ẹ bá ń ṣẹ́gun wọn. Ifá ẹ bá ń ṣẹ́gun wọn. Kẹ́ ẹ bá ní ṣe kẹ́ ẹ jó fín, kẹ́ ẹ jó dẹ jó sẹ́sì tó lóore. Ọ̀sán ló gbé jó aláwòrán ń jíwo kèǹgbè òṣàgáwò lù lájà àwọn bàbá ara wuru ẹbọ wọn ní ó ṣe gbàsọ̀rọ̀ ló bá wà wọn ọmọ.
Bàbá ara wuru.
Bámbòdì ló bá wà wọn ọmọ.
Bàbá ara wuru.
Yàrá ló bá wà wọn ọmọ.
Gbàrà ara
Ẹ dákun dábàá ẹ dá lóhùn ayọ̀ báyìí. Ọ̀sán ló gbé jó dákòsà bùkọ́lá ọmọ aráyé ó mọ bùkù òsòkè ó sì mọ bùkún ẹbọ wọn ní kó mọ mú ṣe ẹ̀kúnlẹ́rà báwa omi ìwà omi òbùkù ọ̀tá wọn ń sáré pé Oríyọmí ti mú gbòòrè wà látọ̀run. Wòlíì kọ́, àáfàá kọ́, babaláwo kọ́, ìwọ Olódùmarè wọ́n ló yàn án. Olódùmarè bá tó nílé ayé má fẹ́ láfẹ́ pa ọ́. Má jẹ́ kúkú àìtọ́jọ́, má jẹ́ òrà rẹ̀, má jẹ́ orí dààmú. Queen Naomi náà àwọn tí ó jọ kó papọ̀, Olódùmarè jó dára fún gbogbo wọn. Kẹ́ ẹ̀ bá ní ṣe kẹ́ ẹ jí ó fẹ́ ní bá ní kìnnìkùn kó mọ̀ wí.
Ọkà bàbà ló jiná tán ló kọyìn sí ń pé.
Bàbá ló jiná tán ló kọyìn sí ń pé.
Adíá fún ọjọ́ tí ń sọ máa lè bá.
Adíá fún ọjọ́ tí ń sọ máa lè bá.
Àtẹ̀wé àtàgbà.
Àtẹ̀wé àtàgbà.
Ṣé bá rí ọjọ́ là sá kiri.
Àrí ọjọ́ là ń sá kiri. Ọ̀rúnmìlà Àjànà wọ́n ń sáré Oríyọmí Òkìkí ọba Musa. Àwọn tó bá ń sáré rẹ̀ ní ti rere, Jẹ́ kí wọ́n ríre.
Àṣẹ.
Ẹni máa ń sá ní tipa ti bí kí bí ó máa bá wọn.
Àṣẹ fá.
Ìṣe babaláwo, ìṣoníṣègùn, ìṣoṣó, ìṣàjẹ́, ẹni tó bá rí ọjẹ́ tó bá bẹnu rẹ̀ jáde, wọ́n la ìyẹ́ ẹ̀ gbé nínú ẹ̀ jáde, ìyẹ́ ẹ̀ da ìjẹ́, ó da omira, ó da ẹ̀jẹ̀ ló fi bí wọ́n jẹ́ kípa àwọn kan Oríyọmí Hamzat. Kẹ́ ẹ bá ní ṣe kẹ́ ẹ jẹ́ òfin.
Ọ̀sán lu ògbèjó.
Ọ̀sán ló gbẹ́njó.
Aláwòrò jíwo.
Aláwòrò ń jíwo.
Kéńgbé sàkáwò lùlájà.
Kèǹgbò sàkáwò olùlájà.
Adébá fún Ọ̀rúnmìlà.
Adébá fún Ọ̀rúnmìlà.
Bàbá wádìí
Bàbá wádìí ọ̀ràn kan, ọ̀ràn kan tí ó rí.
Ṣàngó pa
Ṣàngó pòṣe àṣèké.
Ipò ó sì pa ọ̀dà.
Ipò ó sì pa Ọ̀rúnmìlà jàǹdà. Gbogbo ẹni tó lè jẹ́ ìwọ́fọ́ olórí látọwọ́ ayébìnrin. Àjẹtà bábẹ̀ tí ọ̀gbọ́, òsábẹ̀ tí ọ̀gbà, ẹ bá ní ṣẹ́gun gbogbo wọn. Kẹ́ ẹ bá ní ṣe kẹ́ ẹ jẹ́ òfin ògbèsà bọ́mọ ìyá rẹ̀ gbẹ́bọ. Kẹ́ ẹ dákun ifá ní ọ̀sán pọ́npọ́npọ́n tá a bá kára wájú àṣírò ẹ̀yìn wólẹ̀. Ọ̀sán pọ́npọ́npọ́n ilé kúrú bí ajá àkẹ́tẹ̀ ọ̀kọ́rí ẹnìkan adúlá fún ọ̀bẹ̀lẹ̀ ìyá àkúsọ̀wọ́ tí lọ́jọ́ ìdìgbò mẹ́kùn wọn lọ rìn kéṣe àwọn wọ́ríyán ọwọ́ yọké àtàgbàpọ̀ lágbàdo òjò ó sẹ́mu lukú mùlùkù adúlá fún gbè tó gbé kẹfẹ́ gàjá torí ikú ikú wọlé mi kọ bá mi.
Akèrè ògbò fífó ẹkùn ọ̀párìn.
Àrùn wọlé mi kọ bá mi.
Akèrè ògbò fífó
Òfó wọlé mi kọ bá mi.
Akèrè ògbò fífó
Òbí ló wọlé mi wọn bá mi.
Akèrè ògbò fífó ẹkùn
Tírí ajé wá wọlé mi ọ bá mi.
Òkè àjà mo ti dé, òkè àjà mo ti sọ ike mi mo ń bọ̀.
Ọ̀rúnmìlà bá yọ Oríyọmí Hamzat, ẹyọ lọ́yìn àtìmọ̀ àhámọ́ tó wà yìí, ẹyọ Queen Naomi látìmọ̀lé tó wà yìí, ẹyọ olórí ọ̀gá ilé ìwé Islamic school yìí, ẹyọ lórí ibi tó wà yìí. Ọ̀rúnmìlà máta ẹ wá bá ń gbé òkú wọn, ẹjọ́ ga. Oríyọmí kó mọ̀ lọlẹ̀, Queen Naomi kó mọ̀ kábàámọ̀. Olódùmarè ọba tó nílé ayé tó nígbàgbọ́ wí ìdúnnẹ̀sẹ̀ wí, Olódùmarè ẹjọ́ wọlé àṣẹ. Ọ̀sẹ̀ èṣù ládá ààbò èṣù láàlú ńbẹ, mọ́jì orí jẹ́ èṣù, mọ́jì èṣù ọba àjà. Olódùmarè ọba tó nílé ayé, ẹ wá dákun ẹ dábọ̀, ẹjọ́ mọ̀ rí ìgbéga ni. Kẹ́ ẹ bá ní ṣe kẹ́ ẹ jó fi ògbè sásásá forí tajé.
Ògbè sásá ló fẹ̀yìn ta mọ́lẹ̀.
Ògbè sásá ló fẹ̀yìn ta mọ́lẹ̀.
Ògbè ló sá ló fagbede méjì tí wọ́n ń ṣẹ́gi. Adíáfó lórí akòfò ká ìkà ni ó sùn lórùn, ẹyẹ ni ó jojú àwọn aṣèké.
Olóore ìní Queen Naomi, olóore ńlóríyọmí, Olódùmarè mọ́jọ orí ó dibi, ẹ mọ́jọ wọn kábàámọ̀. Kẹ́ ẹ bá ní ṣe kẹ́ ẹ jó fín.
Ògbè ní bùsọ̀ àwọn alára tí bá fún
alára. Alára fún alára.
Àjẹjẹ mọ̀tẹ́rù àwọn ajérò tí bá fún ajérò.
Jẹ́ mọ̀tẹ́rù àwọn ajérò tí bá fún ajérò.
Àwọn ẹni bá fún ọpẹ́rùn
Wọ́n ti bá fún ọpẹ́rùn afẹ́fẹ́ rí ọba.
Wọ́n ní lórí ẹni ò pa Ọba kan ò lè Bórí ẹni ò lá ní.
Bórí ẹni ọ̀pá ní. Ọba ò lè pa ní. Bórí ẹni ọ̀la ní.
Ọba kan ò lè
Ẹni ẹ̀dá kan ò lè la àyàn. Olódùmarè ẹ bá wa la Oríyọmí, ẹ la Queen Naomi, ẹ la ẹnì kẹta wọn. Olódùmarè ẹ má jẹ́ kí ibi ó ṣe wọn. Kẹ́ ẹ bá ní ṣe àdàbọ̀ ilé tútù ọ̀nà tútù láfọlúwẹ̀rí mọ̀gẹ́tì.
Bàbá tútù dúdú, bàbá tútù níní àtúntò àtẹrù yìí olúwẹ̀rí gbóná.
Má jẹ́ kí ilé Oríyọmí ó gbóná.
Àṣẹ fá.
Má jẹ́ kí ilé iṣẹ́ rẹ̀ ó gbóná.
Àṣẹ fá.
Ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹjọ́ ó tòrò.
Àṣẹ.
Ifá kẹ́ ẹ bá ní ṣe kẹ́ ẹ jó mi kẹ́ ẹ jó dẹ nítorí tó lóore pẹ́ ògúlù tú ọ̀rọ̀ balẹ̀ kó mọ̀ dẹ̀ tó bá fún alápá kò fóun pìtàn ẹni tó bá jẹ́ làfíjà lápá ìfá.
Alápá òkú ọmọ ẹja omi mi pa ọlọ́mọ
Orí Oríyọmí Hamzat kò gbọ́dọ̀ rún lẹ́ Ìbàdàn, kò gbọ́dọ̀ rún pẹ̀lẹ́ Ọ̀yọ́, kò gbọ́dọ̀ rún gbogbo àgbáyé. Ipa Queen Naomi náà gbọ́dọ̀ rún. Tí ò bá wá rún, má jẹ́ kípa tiwa náà rún láyé. Kẹ́ ẹ bá ní ṣe kẹ́ ẹ jó fi Ọ̀rúnmìlà kẹ́ ẹ jọ́ dàlà kí àárọ̀ ọ̀run rọ̀. Ifá ní ojú odólodó fi gbà yán, ojú àwòlàwò fi gbọ́bẹ̀. Adúbá fún Akínyọdé, ẹgbẹ́ ayé ẹgbẹ́ ọ̀run ojú ó sinmi.
Ẹgbẹ́ ayé mo bá ṣe mo bá tọ̀run ṣe ṣe pọ̀
Kí bí ó pààyè ìdàlẹ́rí Oríyọmí Hamzat, ó pààyè ìdàlẹ́ nínú àgídí sí àgídìgbò. Olódùmarè kẹ́ ẹ bá ní sí àdíndí òdì, àdíndí òdì, ẹ̀nà tá lè dì tán, wọ́n ní mọ́ lódì méjì, èdè ọgbọ́dọ̀ mórí Oríyọmí Hamzat, ọgbọ́dọ̀ mú Queen Naomi, ọgbọ́dọ̀ mẹ́rin kẹta wọn náà. Ifá kẹ́ ẹ bá ní sí kẹ́ ẹ jí òfin kẹ́ ẹ jí ó dẹ̀ nítorí tó lóore. Ifá kẹ́ ẹ bá ní sí ọkọ́ ńkọ́ ọkọ́ roko, àdáńkọ́ àdárodò, àdámúfóró gàngán, ẹfẹ́lẹ́kọ́ dìrì, yóò rọ̀ kálẹ́ ló tó lẹ́,
ẹlẹ́kọ̀ọ́ dìrì. Sóòlò jèrè.
Ẹjẹ́ kóríyọmí ó jèrè, Ọ̀rúnmìlà kẹ́ ẹ bá ní Queen Naomi ó jèrè, kẹ́ ẹ bá ní ṣe kẹ́ ẹ jí òfin kẹ́ ẹ jí ó dà, ọ̀bàrà méjì kó bá lọ́sẹ̀ sí. Ifá kẹ́ ẹ bá ní ṣe wòrò méjì lórí bí ẹtí jó bí ẹtí jó, Ifákáyọ̀dé ọmọ bàrà méjì, Ifákáyọ̀dé ọmọ bàrà méjì.
Àtọ̀run ní bá ti sọ̀rọ̀.
Ẹjọ́ ológo rẹ̀ lùpẹ́ lóde sálàyé. Ifá ní ọyẹ́ mọ́ ọyẹ́ ọ̀sán àrá òrókù ọ̀dà mẹ́mẹ́ akọ àparò abo àparò wọn dàgbà káàkiri tó sàn lọ́fọ́lọ́fín òrùtẹ́ ọ̀sán gbọ̀wọ̀ràn ọ̀kẹ̀kẹ́ bí ọmọ rẹ̀ sọ̀rọ̀ ń gẹ́gẹ́ olúwẹ̀ wá gba dúdú.
Bára pẹ̀tù ẹ̀ làbá ní ká
Ẹ jẹ́ kí bí ó kì kí bí ó lọ ní gbogbo ẹ wá gba pupa.
Bára pẹ̀tù ẹ̀ làbá ní ká lọ.
Aláìrí ẹ wá gba ìrìn.
Bára pẹ̀tù ẹ̀ làbá ní ká lọ.
Àti ìwà ìṣe tán.
Àtọ̀ pẹ́pẹ́rẹ́ làmúṣe.
Ẹgbẹ́ mi náà lárúgbó olóko àbàlà kí bí ó mọ̀ sí lóde sálàyé. Ifá kẹ́ ẹ bá ní sí kẹ́ ẹ jó fi ojú olóko ọbẹ̀ rẹ̀ lóko ẹgbẹ́ ó lẹ́yìn tí a gbogbo lóde oko lọ́fàkẹ́ lóde olóko láì bá tán.
Kí ló sàgànà dolóko oore?
Oore ní Queen Naomi àtòrí Yọmí àti àtẹnì kẹta wọn ṣe Olódùmarè má jẹ́ òdi bí báyìí. Ifá kẹ́ ẹ bá ní sí kẹ́ ẹ jó fi kẹ́ ẹ jó dà mọ́sá méjì lákọ̀dì ọmọ ẹ̀kẹ́ lójú ọpọ́n ẹ̀wọ́n ní kò sólà lù bá àmì àdìgbọ̀tá ṣẹ́gun ifá ṣẹ́gun ọ̀tẹ̀ jẹ́lá ráfi sẹ́tẹ̀.
Igbọ́ta làrírá ìṣẹ̀tẹ̀ igbọ́ta.
Ẹ bá Oríyọmí ṣẹ́gun ọ̀tá alé.
Àṣẹ.
Ẹ bá ṣẹ́gun ọ̀tá òde.
Àṣẹ.
Ẹ bá ṣẹ́gun abínú ẹni.
Àṣẹ.
Ẹ bá ṣẹ́gun apélepérí ẹni.
Àṣẹ.
Ẹ bá ṣẹ́gun alákòókòrí ẹni.
Àṣẹ.
Ẹ wọlá wípé ìwọ Olódùmarè, èmi tí mò ń sọ̀rọ̀ tí mò ń rúbọ, n ò fojú mi kan Oríyọmí rí láyé. Olódùmarè ọba tó nílé ayé, aṣẹ̀dá ọ̀run dákàndábọ̀ ọba tó nílé ayé, ẹ jẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà.
Àṣẹ.
Ẹ ṣàánú ẹ̀.
Àṣẹ.
Ẹ jẹ́ kó dòkìkí.
Àṣẹ.
Ẹ jẹ́ ó dògbò lóde ìsáláyé.
Àṣẹ.
Òkìkí ọjọ́ kìí pọjọ́, òkìkí oṣù kìí poṣù. Olódùmarè ọba tó nílé ayé, ẹ má jẹ́ òkìkí, ẹ má jẹ́ ó pa.
Àṣẹ.
Ẹ má jẹ́ ó dààmú ọmọ ẹ.
Àṣẹ.
Ẹ má jẹ́ ó dààmú ayẹ.
Àṣẹ.
Ẹ má jẹ́ ó dààmú gbogbo àwọn àtẹ̀lé rẹ̀ pátápátá. Ìfàkẹ́ ẹ̀ bá ní ṣe iléeṣẹ́ àgídìgbò ń bàdàn ìfọlọ́kọ̀ àbọ̀là kó gbọ́dọ̀ wò ó.
Àṣẹ.
Ìfàkẹ́ ẹ̀ bá ní ṣe kẹ́ ẹ jí òfin kẹ́ ẹ jí ó dà kẹ́ ẹ jí ó sàtìtì olórí kìíní ìkà, ìkejì ìkà, ìkádìí méjì odò tọ́ abẹ́nú lẹ́yìn ju ẹgẹ́.
Ẹdùn nìkan.
Ọ̀rúnmìlà àjànà gbogbo ìkà tí bí egbò bí táyé ayé bá ṣe lórí ọmọ mẹ́jọ náà. Ìfàkẹ́ ẹ̀ bá ní ṣe kẹ́ ẹ jí òfin kẹ́ ẹ jí ó dà sísí olóńgbò ẹ bá dá níta pèrè ẹbìtì ẹfọ̀ Ọ̀rúnmìlà yóò bá tó wo jàkadì káyé dábì kó mẹ́kù wá.
Sẹ́sì olóńgbò ẹ̀dùn ò lè já sẹ́sì olóńgbò. Sẹ́sì olóńgbò ẹ̀dùn ò lè já sẹ́sì olóńgbò. Sẹ́sì olóńgbò ẹ̀dùn ò lè já.
Dábì kó lájẹ́ kó ní gbogbo rẹ̀.
Sẹ́sì olóńgbò ẹ̀dùn mọ̀ lè já sẹ́sì olóńgbò.
Gbogbo ohun tí olórí ẹni bá ti ń ṣe Ọ̀rúnmìlà àjànà bá lẹ́sọ̀ yóò dùn nígbòdó ẹjọ́ mọ̀ ṣàṣeyẹ ni.
Àṣẹ.
Ẹ méjì orógun ẹ tì mọ́.
Àṣẹ.
Ààbò èṣù èṣù kó mọ́ bàjá.
Àṣẹ.
Ayé kẹ́ ẹ mọ́ bàjá.
Àṣẹ.
Ifá kẹ́ ẹ bá ní ṣe kẹ́ ẹ jí ó fi hàn fún níṣogbè òdílé rẹ̀ gbà yí ifá.
Tètè gbá o.
Adágbòdo gbà dábàlá Haúsá ó ń sábà kò fi tèṣù ṣe ẹbú èṣù lọ́rùn.
Ọmọ rẹ̀ àsògbè kéèsì gbà.
Èṣù Olódùmarè bá tó nílé ayé Oríyọmí Hamzat kó mọ̀ ìdíje èṣù láyé.
Àṣẹ.
Kó mọ̀ ìdíje ẹ̀yẹ̀mí àmì àjẹ́.
Àṣẹ.
Kó mọ̀ ìdíje ọkùnrin.
Àṣẹ.
Kó mọ̀ ìdíje obìnrin.
Àṣẹ.
Èyí tó wà ẹ̀kẹ́ bá ń kó yọ.
Àṣẹ.
Ifá kẹ́ ẹ bá ní ṣe kẹ́ ẹ jó fi kẹ́ ẹ jó dẹ ìjọ ìṣẹ́sí tó lórí mọ́lódìlé rẹ̀ gbà yí ifá. Kẹ́ ẹ dákun ọ̀gọ̀gọ́ mi yẹlẹ̀ awolé Ọ̀rúnmìlà ifá fún Ọ̀rúnmìlà ifá sáwọ́lá jókè mi sí ọ̀tún orí ayé ní òsì rí ayé ní àìfẹ́ rúmọlé àìfihàn nígbà àìdógòlòtò káàkiri bàbá ẹni àìdógòlòtò káàkiri yèyé ẹni ànígorí ẹlẹ̀ káyọ̀ ọ̀bẹ.
Sọ́ọ̀rì ọ̀lẹ̀ lè gbà mí ò sọ̀rọ̀ ìwọ nìkan
sára làròfin ẹ̀bọ.
Ẹbọ tí mo rú fórí Yọmí Hamzat àti Queen Naomi àti àwọn tọrọ ikán ìfọlókun àbọ̀là ẹjọ́ òfin.
Àṣẹ.
Wọ́n bá ní kẹ́kọ̀ọ́ náà má fi kó di bẹ́ẹ̀ bọ́, àwọn olóbá ní má fi kó dà wẹ́ bọ́, ọ̀tọ̀ ló bá ní má fi kó máa bẹ́ẹ̀ bọ́ lọ.
Àṣẹ. Àṣẹ.
Ifá kẹ́ ẹ bá ní ṣe kẹ́ ẹjọ́ òfin kẹ́ ẹjọ́ dẹ̀ ẹjọ́ sẹ́sí tó lórí ọ̀bàrà gbógbé ifá ní gbòǹdókùn ojú ẹ̀ lórí lókun láfíà tó sí.
Ọmọ ẹ̀wì ládó.
Sìrìnkúsìn.
Ọmọ osùn.
Amúròfin.
Ọmọ ẹlẹ́gbára.
Oṣù rọ́wọ̀.
Ọmọ yàmí.
Ọlọ́wọ́ kò fọ́ òun Ọ̀rúnmìlà ìfọkàn ń dọwọ́.
Ọmọ dá.
Ọkàn ló ń tẹ́lẹ̀.
Ọmọ
Ọkàn ní kàdí ọ̀kárẹ́ bọ́. Lọ ńgbà wọn Ọ̀rúnmìlà dé, ó ń gbọ́ saka ní apá ọ̀tún, ó ń gbọ́ dìbò ní apá òsì. Wọ́n láwọn ta ní bẹ́sẹ̀ lẹ́yìn ẹlẹ́bọ, wọ́n láwọn látòsí ni.
Ọmọ ẹ̀wì ládó.
Wọ́n láwọn sìnìkúsìn ni.
Ọmọ osùn.
Wọ́n láwọn fúnròfin ní.
Ọmọ ẹlẹ́gbára.
Wọ́n ní kí ni wọ́n fi ṣe? Wọ́n lákòókọ́ ni, wọ́n ní òbídìí ẹni, wọ́n ní ẹ̀kọ, wọ́n ní ọtí, wọ́n ní epo, wọ́n ní ìgbín, wọ́n ní gbogbo tinú ẹran. Ó ní kó fi ní dún.
Sìnrìnkúsìn ifá jẹ́ kẹ́bọ̀ dà fẹ́lẹ́bọ.
Ìfà ìjẹ́kẹ́bọ̀ Oríyọmí Hamzat ọtí Ọ̀rúnmìlà àti Queen Naomi ẹjẹ́ òfin.
Àṣẹ.
Ọ̀rúnmìlà ẹjọ́ dà.
Àṣẹ.
Kí lé mọ̀ lé wọn, kọ́nà mọ́nà wọn, kẹ́ ẹ yọ wọn kúrò nínú bí.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ifá kẹ́ ẹ bá ní ṣe kẹ́ ẹjẹ́ òfin, gbogbo tí mùsùlùmí ṣe ẹjẹ́ òfin.
Àṣẹ.
Ètò onígbàgbọ́ ṣe ẹjọ́ dà.
Àṣẹ.
Ìdáhùn ní ìṣẹ̀lẹ̀ ṣe fọlọ́kẹ́ kẹ́ ẹ wọlé àṣẹ. Ifá kẹ́ ẹ bá ní ṣe kẹ́ ẹjẹ́ òfin Ọ̀rúnmìlà kẹ́ ẹjọ́ dà. Ogun dábèdè ó di lé rẹ gbà yìí mọ́dẹ́bọ̀ ìlágàrá kẹ́ ẹ dákun kẹ́ ẹ dábọ̀ ẹjọ́ sẹ́sì tó lóore ọ̀tọ̀tọ̀tọ̀ ọ̀rọ̀rọ̀rọ̀ ọ̀tọ̀ lájẹpà.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lájẹ̀mú.
Ọ̀tọ̀lọ́tọ̀.
Lọ́mọdé tó lóòsùn sẹ́nu.
Nítorí ohun torí nítorí àwọn olórí rẹ̀ jẹ́ ọ̀fẹ́sẹ̀ tó lẹ́rẹ̀ rẹ̀ adẹ́fùmùdá yóò làyè borí òpè mọ́lẹ̀ ń gbógun láti rógbè.
Yóò Gẹ́rẹ́rẹ́ ìfà wá wà bọ̀ gẹ́rẹ́rẹ́.
Ó wá dẹ̀mí sórí àwẹ́sẹ̀ wá.
Gẹ́rẹ́rẹ́ ìfà wá wà bọ̀ gẹ́rẹ́rẹ́.
Ọ̀gá báyìí nígbà wọ́nà wá.
Gẹ́rẹ́rẹ́ ìfà wá wà bọ̀ gẹ́rẹ́rẹ́.
Ẹ jẹ́ kó Oríyọmí ẹjọ́ jìbà tó lè sálàyé àtàwọn tó kù mbẹ́. Ìbá kẹ́ ẹ bá ti kẹ́ ẹjọ́ fi kẹ́ ẹjọ́ dà ọ̀sẹ̀ bí ilẹ̀ àtúnjì kòtò ó kẹ́ tó kù lọ́gbọ́n lábọ̀sẹ̀ yóò bẹ̀rẹ̀ tẹ̀lé ayé.
Ẹ tì mí wájú ẹ tì mí.
Bó ti wù kí ayé ó parí owó Oríyọmí òkìkí ọmọ Amúsà ìbò ológun àbọ́là ẹ̀pọ̀ òkìkí ọjọ́ kì í pọjọ́, òkè oṣù kì í poṣù, òkè èyí kó mọ́ pa á. Ìfà kẹ́ ẹ bá ní ṣe kó mọ́ pa wá náà. Gbogbo ẹni tábà lè bínú obìnrin ní ẹ tí a rí mi ni òun ló mọ tó ṣe Olódùmarè bá tó ní ibi kó mọ́ padà sórí wọn. Ìfà kẹ́ ẹ bá ní ṣe kẹ́ ẹ jó fi kẹ́ ẹ jó dà ọ̀sẹ̀ tùwá ó lè rẹ́ gbà yìí kẹ́ ẹ dákun kẹ́ ẹ dábọ̀. Ifá ní tó ní tolúwo ìfẹ́ tójú gbọ̀nà náà gbèsè talágbò tábàdúgbà borí gbogbo náà jẹ́ ti bòrò mẹ́kùn ó ló lóṣó.
Olóhùn olóṣó.
Ó ló lájẹ́.
Olóhùn òlájẹ́.
Ó nítorí àṣẹ Fúnlá.
Lòun ṣe ń lọ. Ilá sunkún. Ìròkò sọ́gbọ́n.
Orí fún yayọ̀ Èrè mi ò mú.
Ó sàdáta. Èrè mi ò jà.
Ó dẹnu bọ́lẹ̀.
Wọ́n máa ké tata.
Ọ̀ká kú.
Ọ̀ká jogún oró.
Bábẹ́rẹ́ kú.
Èrè jogún ọ̀hún.
Ẹnì ẹ̀tàn.
Bá mi kò já mi kò.
Olóko kẹ́bọ̀ ọ̀rọ̀ ọ̀run.
Ìròsùn oko igbó níjẹ́bọ náà súnà.
Akébáké ń gbà Àlùbákí àlùkò bá kí wọn lọ́sẹ̀ mímú.
Agbé lókun agbé. àlùkò agbóhùn
Olóko kẹ́bọ̀ ọ̀rọ̀ ọ̀run.
Ìròsùn oko igbó níjẹ́bọ náà súnà.
Ìfá má jẹ́ kẹ́bọ̀ yóò sùn.
Àṣẹ fá.
Ẹ jẹ́ ká gbé ó gbé.
Àṣẹ Àṣẹ fá.
Ẹ jẹ́ ká lùkó kó. Àwọn babaláwo ọ̀nà tá a fi bólódùmarè sọ̀rọ̀ rèé. Ẹni tá a nífẹ̀ẹ́ sí lórí Yomi Hamzat. Ẹni tí mo nífẹ̀ẹ́ sí lórí Yomi Hamzat. Òkìkí ọmọ Amúsà Olódùmarè mọ́jọ wọ̀ lókun.
Àṣẹ.
Mọ́jọ wọ̀ lókun. Jẹ́mi ògùn.
Àṣẹ.
Bẹ́ẹ̀ bá ń ṣe rere nínú olùfàtà dá yìí náà, ó sọ ń bẹ̀. Ó ní àìmọye olólù oríire tí wọ́n máa fi mọ́ra ká lọ.
Ayé ń fìmọ̀ràn ká lórí Yọmí, mọ́jì ó jọ.
Àṣẹ.
Wọ́n lè fìmọ̀ràn ká lọ́kùnrin Naomi, mọ́jì ó jọ.
Àṣẹ.
Ẹ bá ń gbé wọn lékè.
Àṣẹ.
Ẹ má wàá jẹ́ bí ó wọlé tèmi náà o.
Àṣẹ.
Ẹ má jẹ́ bí ó wọlé tì mí.
Àṣẹ.
Ẹ má jàdánù wọlé tì mí.
Àṣẹ.
Olódùmarè, mo súre fún Oríyọmí Hamzat lónìí. Tó bá tún jáde láti ìmọ̀lé náà, gbogbo tí bá ti ń dáwọ́lé kó mọ yọrí sí rere.
Àṣẹ.
Kí kankan má bàjẹ́ mọ́ láéláé.
Àṣẹ.
Gbogbo ogun àmú kábàámọ̀ kí ni mo ṣe yìí sí, mọ́jì ó ṣẹlẹ̀.
Àṣẹ.
Kó mọ̀ àríjà ayékùnrin.
Àṣẹ.
Kó mọ̀ ríjà ayébìnrin.
Àṣẹ.
Kó mọ̀ ríjà oṣó.
Àṣẹ.
Kó mọ̀ ríjà àjẹ́.
Àṣẹ.
Kó mọ̀ ríjà ọlẹ́bọ lóògùn.
Àṣẹ.
Gbogbo tí bá dojú mi kórí Yọmí kan mọ̀ forí ara wọn pé.
Àṣẹ.
Ifá ní kò ń kọ̀rọ̀ àwẹ̀ wírí ní aládó. Ọ̀run èdè kanlẹ̀ òde Ìjẹ̀ṣà. Alákànní ń bẹ lódò nílà kẹ́kọ̀ọ́ fúlù ẹ̀rí lọ́fún mọ́lẹ̀.
Ojú kọ̀tún.
Ìgbà mọ́lẹ̀.
Ojú kòsì.
Àgbọnnìrègún.
Ọlọ́jà láàrin ẹbọra.
Wọ́n la gbòòrò, wọ́n la gbó ọpa, wọ́n la nà gbòòrò.
Tólùfẹ́tọ̀.
Agbẹ̀dẹ̀gẹ̀dẹ̀ àjò.
Àjùbálà gbẹrẹgẹdẹ.
Gẹ̀ẹ́sẹ̀.
Olóyè ayò.
Gbé kọ̀kọ̀.
Ó ń bẹ̀bọ̀ ọ̀run mọ̀lẹ́jẹ́.
Wọ́n pe eégún.
Eégún ni ó jẹ́.
Wọ́n la nẹ̀ sí Pàgídárì.
Ẹ̀sìn ọ̀tọ̀. Èèpà
Wọ́n tó Olódùmarè lọ. Olódùmarè lóbìnrin tó sì é lógún wọn kọ́. Wọ́n ní bẹ́ẹ̀lì ayé. Wọ́n làwọn òfin tiẹ̀ ṣe. Wọ́n ní wọ́n padà sílé ayé. Lọ́nà ìtọ̀sùn. Wọ́n wá gbóyán.
Ìyàn wọn Ọkà Ẹ̀kọ́ wọn dí kókó.
Wọ́n rò kà. Wọ́n rò kọ́. Gbóyán kí òde lóbìnrin ní í ṣe.
Iye mẹ́sì àpẹẹrẹ mẹ́bí mẹ́jẹ́ tọ̀sún iye mẹ́sì àpẹẹrẹ mọ́.
Lóbìnrin ní í ṣe.
Iye mẹ́sì àpẹẹrẹ mẹ́bí mẹ́jẹ́ tọ̀sún iye mẹ́sì àpẹẹrẹ mọ́. Iye mẹ́sì àpẹẹrẹ mẹ́bí mẹ́jẹ́ tọ̀sún.
Ọ̀tá obìnrin ní í ṣe.
Iye mẹ́sì àpẹẹrẹ mẹ́bí mẹ́jẹ́ tọ̀sún.
Ẹjẹ́ àkúnlẹ̀ kóbìnrin.
Obìnrin ló bí wa ká ọ̀tún máa ẹ jẹ́ kẹ́ ẹ̀bọ̀ ó dà fẹ́lẹ́.
Ẹ̀yin obìnrin kẹ́ ẹ má borí Yọmí jà o. Ẹ má bá Queen Naomi jà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lè máa bínú ẹ yọnu. Àṣàkẹ́ ó dọwọ́ rẹ, òdèrè dọwọ́ rẹ, ìyá kéré dọwọ́ rẹ, iye wa ìwòjì ó dọwọ́ yín. Ẹ dákun dábọ̀, ẹ jẹ́ kó rí Yọmí ọ̀rọ̀ àánú gbà. Ẹ má jẹ́ bí ó ṣe. Gbogbo ogun tó ga níwájú rẹ, ẹ bá wa mú kú o. Kẹ́ ẹ bá ní sí Ifádélé Adó, ìnífàdàjẹ́. Ìràwọ̀ délẹ̀, ó dé wí dàgbà. Dáfẹ́ lẹ́jọ́ làwé, wọ́n ní wọn lásẹ̀ lẹ́nu. Kí ló ní ẹ má kọ́ mi?
Ẹ̀kọ́ ló ní ẹ̀ má kọ̀ wọ́n á wó.
Ẹ má kàn ẹnu mi, ẹ má kàn ẹnu àwa wo. Ìta wílò ní ẹjọ́ rí bẹ́ẹ̀. Olódùmarè, ẹjọ́ dòde ọ̀run. Ọmọ kékeré la fi ṣe. Ẹ bá ń gbà fún Oríyọmí Hamzat, ẹ gbà fún Queen Naomi, ẹ gbà fún master àti mẹ́mẹ́ tí wọ́n jọ kún wọn fátìmọ́lé. Ẹ bá ń yọ wọn kú ńbẹ́, ẹ bá ń yọ wọn kú ńbẹ́. Tẹ́ bá kú ńbẹ́, kí wọ́n torí wàhálà lẹ́yìn èyí mọ́. Àgídìgbò FM Ìbàdàn kó mọ́ bàjẹ́. Àwa ń gbádùn rẹ̀, ń ṣe dáadáa, ń pinwọ́ ọbí, ń pinwọ́ ọ̀dààmú, ń pinwọ́ fòòró fáwọn èèyàn. Babaláwo bá ṣe ibi tọ́wọ́ bá tẹ̀ kò léèwọ̀, gbónígbàgbọ́ bá ṣe ibi tọ́wọ́ bá tẹ̀ kò léèwọ̀, bí mùsùlùmí ṣe ibi tọ́wọ́ bá tẹ̀ kò léèwọ̀. Olódùmarè ọba tó nílé ayé, gbogbo àṣírí olubi ẹ bá wa tú ni, àṣírí ọ̀tá ẹ máa tú ni. Olódùmarè, ẹ jẹ́ orí bẹ́ẹ̀. Ifá olókun àbọ̀là òjíṣẹ́ ẹwọ Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún, ó ní àmọ́ṣèkà àfèké àfọ̀dàlẹ̀ gbógun bá pawó ilẹ̀ lọ́dà. Olódùmarè ọba tó nílé ayé, Oríyọmí Hamzat, ẹ bá ń gbé yọ nínú ewu, ẹ bá ń gbé yọ lọ́wọ́ ọ̀tá, àtìmọ́lé tó wà ẹjọ́ borí ẹ̀. Gbogbo àwọn tí ibi wá kàn, Olódùmarè, ẹ rọ̀ wọ́n nínú. Nípínlẹ̀ Ọ̀yọ́ kó má dàrú, ìpínlẹ̀ Ọ̀yọ́ kó má bàjẹ́. Gómìnà wa onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé kó má ṣẹjọ́ dá, kó má sọ̀rọ̀ sọ. Olódùmarè, ẹ jẹ́ ó rí bẹ́ẹ̀. Gbogbo nǹkan náà lè nawọ́ sí Olódùmarè lọ́wọ́ wọn tó. Gbogbo ìwà tí wọ́n wà wù táyé ò fi kọ̀ wọ́n, ẹni táyé bá ń fẹ́, Olódùmarè dájú pé àpàdà lẹ́yìn rẹ̀ lónìí mọ́jì ó lè wú o. Ifá kẹ́ ẹ bá ní ṣe o. Ifá délé adó, Ifá dàjẹ́ ìrọ̀lẹ́ ní ìdàgbà lẹ́fẹ̀ẹ́ lọ́jọ́ ọ̀la wọ́n ní wọn láṣẹ lẹ́nu. Kí ló ní ẹ mọ́ kan wọn awo?
Ẹ̀kọ́ ló ní ẹ má kọ̀ wọ́n awo.
Òjìlẹ̀gẹ̀ òjìlògò ẹfọ́nù mi làbálẹ̀ sọ rẹ̀.
Ntẹ́ rí ẹ fúnlẹ̀ ilẹ̀ gbà kó fún kí.
Tẹ́ bá ní sórí ẹ̀mí àbúrò kan bá ní sórí ẹ̀pọ̀rú, tẹ́ bá ní sí Queen Naomi ìlú ẹ̀pọ̀rú, tẹ́ bá ní sí master yẹn master, tẹ́ bá ní sórí ẹ̀pọ̀rú, tẹ́ bá ní sí gbogbo àwọn olólùfẹ́ Oríyọmí tí wọ́n fẹ́ kí nǹkan sórí Yọmí, tẹ́ fẹ́ kí nǹkan ṣàgídìgbò, tẹ́ bá ní sí pọ́nrú ẹ̀pọ̀rú, tẹ́ bá láwa wo náà bá ní bẹ́ẹ̀ ni ilẹ̀ tó bá sẹ́ ọ̀sẹ̀ yìí, ẹni bá gbórí rẹ̀ tó bá ṣe ibi sórí Yọmí, ẹni bá gbórí rẹ̀ tó bá ṣe ibi sí Queen Naomi, ẹni gbórí rẹ̀ tó ṣe ibi sí mẹ́sítà yìí, Olódùmarè ilẹ̀ kó múlùwà rẹ̀ bá dójú ọpọ́n kó fín, tó bá súnwájú bá rìn ẹ̀yìn bá dágbé méjèèjì Òrùn ní jiná sà.
Kódà káwọn tó láyé kọ́ àmọ́.
Olódùmarè ìbà rẹ lónìí o. Kókó ẹ̀
Àgbẹ̀ fi lé bèbè owó lakóra rí fi lé.
ẹ̀ ní fọwọ́ lórí Oríyọmí mọ̀jọba láìláì. Wọ́n fọ̀ tún gbọ́ lónìí.
Kọ́ ẹbọ náà kó fín.
Wọ́n fò sì gbàdá.
Kẹ́bọ náà kò dà.
Sanwó okú.
Kíkú má pa á.
Sanwó àrùn.
Kárùn má ṣe é.
Sanwó fò.
Kó má ṣòfò.
Sanwó ẹ̀gbà. Ẹnu rẹ̀ la ẹnu ẹ̀ láwà. Èmi rẹ̀ jọ kò sí. Níwọ̀n bí tọ́ba já kéèsì bó ṣe bọ́ ń bẹ̀.
Ń bọ̀ dé pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.
Ìmọ̀ ní pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ odò bó ṣe wá bọ́nú ilé yìí tá a fi ọ́ sí. Olódùmarè èèyàn ní sọ bẹ́ẹ̀ bá yọ ọ́. Bàbá náà sanwó o. Gbẹ́bọ̀ jẹ́ má jẹ́ wọ́n gbẹ̀yìn bọ̀ jẹ́ o. Ìwọ fún olókun àbọ̀là ipò nìkan ló tún jọ yìí. Gbà gbà tí tóbi jó tayọ̀ tayọ̀ sí dùnú bí dùnú ire ní gbogbo ẹ̀yìn.
Gbùrúgbùrú gbẹgbẹ díáfẹ́po tí ń sọmọ ìyá ẹ̀bọ epo gorí ẹ̀ ó dẹbọ gbùrúgbùrú gbẹgbẹ àṣẹwé nípa gúnugún lẹ́rìn díáfólú ọmọ wòrí ọ̀bẹ̀rẹ̀ ọmọ sí ńlá tínú bí baba wọn jàrá yóò bínú rẹ̀ báyìí òyìn tó láyé dọwọ́.
Ẹ̀sìn bínú kí wọ́n yọnu.